Ẹlẹ́dàá ò ní jẹ́ ká so àpò ìyàkọ́ o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀dọ́ ni àlejò wa yìí. Tó bá sọ pé nǹkan kan wà tí Yorùbá ń pè ní inú àtòde tí fún tẹ̀dọ̀, kéèyàn mọ nǹkan dójú àmì, ọ̀dọ́ tí mò ń sọ yìí, wọ́n mọ tá a fẹ́ jíròrò yìí, wọ́n mọ̀ débi tó lápẹẹrẹ, wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá dáadáa. Ìdí rèé tá a fi rò wípé n tó bá kàn wá, a gbọ́dọ̀ fi sọ́wọ́ ẹ̀yìn, ọwọ́ iwájú náà ló yẹ kó wà. Ọ̀rúnmìlà àti Ifá, ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì? Ta ni Ọ̀rúnmìlà? Kí ni Ifá? Báwo ni Ifá ṣe wúlò fún Ọ̀rúnmìlà? Báwo ni Ọ̀rúnmìlà ṣe ń lo Ifá? Èyí àtàwọn nǹkan tó rọ̀ mọ́ la ṣetán láti jíròrò báyìí. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ báyìí. Àwòṣọlá Ifátósìn, ẹ máa kú dédé àsìkò yìí o.
Ẹ kú dédé àsìkò yìí, atọ́kùn. Àdúrà wa gbà.
Àṣẹ. Ọ̀rúnmìlà àti Ifá, ta ni àwọn méjèèjì?
Ẹ ṣeun. Ṣe rí, tí a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà, tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa Ifá, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé àwọn méjèèjì síra wọn, wọ́n dẹ̀ yàtọ̀ sí ara gidi gan ni. Kí a lò ní àpẹẹrẹ, ká máa fi pásítọ̀ ilé ìjọsìn ká fi máa wé Bíbélì, tàbí ká máa lo àlùfáà ká máa fi wé Bíbélì. Kọ́ ní àáfàá ló ń lọ ẹ̀hún, a tún lè pè ní Kùránì. Pásítọ̀ ló ń lọ ẹ̀hún, a tún lè pè ní Bíbélì. Ẹ rí pé ohun tó jẹ́ pé òdì àti ẹ̀sọ̀ ni àwọn méjèèjì. Ifá ni ẹni tó Ifá ni ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ Olódùmarè, kì í ṣe ọ̀rọ̀ lásán, àṣẹ ọ̀rọ̀ Olódùmarè tí ó fi sí ẹnu Ọ̀rúnmìlà. Táwa ni Ọ̀rúnmìlà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ àkọ́kọ́ táwọn òyìnbó ń pè prophet. Ó jẹ́ òjíṣẹ́ àkọ́kọ́ tí a rán wá sílé ayé láti wá Pẹ̀lú gbàgbọ́ Yorùbá, tí mo dẹ̀ rò pé ọ̀pọ̀ àwọn èèyàn náà lè lòdì sí pé kì í ṣòun ni ẹ̀sìn àkọ́kọ́, òun ni ẹni àkọ́kọ́.
pẹ̀lú gbàgbọ́ Yorùbá.
Ọ̀rúnmìlà ni òjíṣẹ́ Olódùmarè. Ṣẹwárí Ifá ìwá dàbí èdè, a lè pè ní èdè, ṣùgbọ́n ó dàbí kó lè yẹ kó wá wa, ó dàbí èdè tó jẹ́ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Àwọn ohun tó wà nínú ẹ̀ pọ̀ jáǹtirẹrẹ. Inú Ifá láti máa rí ìjálá. Nínú Ifá kò sí nǹkan tí a kò lè rí nínú Ifá. Ṣùgbọ́n Ifá tí a wá ń sọ̀rọ̀ ẹ̀ níbí báyìí lónìí ni àṣẹ ọ̀rọ̀ Olódùmarè tí ó fi sí ẹnu Ọ̀rúnmìlà láti wá máa fi tú orí àwọn tí ò sunwọ̀n ṣe, nítorí pé ohun gbogbo tí Olódùmarè ṣe, ó ṣojú Ọ̀rúnmìlà. Ṣe wá rí Ifá yìí, inú odù ni a ti máa ń bá pàdé. Ṣe ráwọn odù yìí dàbí áńgẹ́lì. Bí a ṣe rí tí oríṣiríṣi àwọn èèyàn kọ Bíbélì, tí oríṣiríṣi àwọn èèyàn sọ Kùránì kalẹ̀, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi odù. 256 ní gbogbo odù tí a ní, ṣùgbọ́n ojú odù gangan 16 ni wọ́n: Èjì ogbè, ọ̀yẹ̀kú méjì, ìwòrì méjì, ìdí méjì, ìrosùn méjì, ọ̀rẹ́rẹ́ méjì, ọ̀bàrà méjì, ọ̀kànràn méjì, ògúdá méjì, ọ̀sà méjì, ìka méjì, òtúrúpọ̀n méjì, òtúrá méjì, ìrẹtẹ̀ méjì, ọ̀ṣẹ́ méjì, òfún méjì. Ṣẹ́rí àwọn 16 tún wá bí ọmọ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, tí a bá wà rò pọ̀ ló fi fún wa ní 256. Ṣẹ́rí àwọn odù kọ̀ọ̀kan yìí, ohun tí wọ́n mọ̀ nípa ilé ayé ó tún yàtọ̀ sí ara wọn, ohun tí wọ́n mọ̀ nípa Ọ̀rúnmìlà ó yàtọ̀ sí ara wọn. Ṣé wá rí Ifá yàṣẹ ni, kò sí nǹkan tí Ọ̀rúnmìlà kì í fi ṣe, láì já ewé, láì já egbò. Ifá yìí lásán ó ti tó Ọ̀rúnmìlà ṣe nǹkan.
Ifá lásán.
Ifá lásán kákan sọ, láì fi nǹkan kan bánu, láì fi nǹkan kan ṣe kínní. Ọ̀rúnmìlà ń lo Ifá láti fi tún ayé àwọn èèyàn ṣe, láti fi tún ayé ṣe. Ṣe wá rí Ifá yẹn, nígbà tí Ọ̀rúnmìlà wà nílé ayé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tó ń lọ káàkiri láti ojúlé sójúlé láti jí ìrere Olódùmarè, láti sọ ohun ìfẹ́ Olódùmarè fún ọmọ aráyé wípé báyìí lọmọ ni Olódùmarè fẹ́ ká ṣe o, báyìí lolódùmarè fẹ́ ká ṣe o. Bí àpẹẹrẹ, ó ní kájí káyìn lọ́run, ká sọ̀rọ̀ ká fi tọlọ́run pẹ̀lú. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ tí ò bá fi tọlọ́run pẹ̀lú, nǹkan irọ́ tọ́ ni tolúwa rẹ̀. Bí bá fún mi iná tí ìṣòbìnrin ìmàlẹ́ ẹbọ lawó ní kóró ẹbọ lawó ní ó ṣe òun níbẹ̀ lẹ́yìn lẹ́yìn tí ń túbọ̀. Kí ni Ọ̀rúnmìlà ń fi ẹsẹ̀ Ifá yẹn ṣe fún wa? Ní pé tí a bá ti jí lòwúrọ̀, ká máa yin Olódùmarè kó tó dé pa ṣe ohunkóhun. Ifá yẹn òun ni àṣẹ ọ̀rọ̀ Olódùmarè gẹ́gẹ́ bí mo sọ, tí ó fi sẹ́nu Ọ̀rúnmìlà láti fi tún ayé àwọn ọmọ ẹni tí ò sunwọ̀n ṣe, láti fi ṣe àtúntò ilé ayé kí ó lè gún régé.
Òjíṣẹ́ àkọ́kọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá lẹ́pẹ́ Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Ọ̀rúnmìlà ṣe délé ayé?
Ó dáa. Oríṣiríṣi ìtàn ni a gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe dé ilé ayé, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ oríṣiríṣi ìtàn nípa ọmọ Yorùbá.
Nítorí pé tó bá sọ pé kí ni ìṣẹ̀dálẹ̀ ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, a máa máa rí tí wọ́n máa máa sọ̀tàn bíi mẹ́ta, bíi mẹ́rin, bí Yorùbá ṣe ṣe, bí Yorùbá ṣe dé ilé ayé àbí bí ẹsẹ̀ Yorùbá ṣe gbòòrò sí. Bẹ́ẹ̀ náà ni ìtàn Ọ̀rúnmìlà yìí náà jẹ́, nítorí pé tí a bá béèrè lọ́wọ́ dúdú, ọ̀tọ̀ nìyí tó máa sọ, tí a bá béèrè lọ́wọ́ pupa, ọ̀tọ̀ nìyí tó máa sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí a ti ṣe, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a ti kọ́ lẹ́nu Ifá, Ifá fi yé wa pé ẹni tó bá sọ pé Ọ̀rúnmìlà rọ̀, òtítọ́ ló sọ. Ẹni tó bá sọ pé a bí Ọ̀rúnmìlà ni, òtítọ́ ló sọ. Nítorí pé méjèèjì ló wà ní kíni o, méjèèjì ni Ifá fi yé wa. Ṣùgbọ́n mo má gẹ́gẹ́ bí ìwádìí àti àtúnyẹ̀wò ìwádìí tí mo ṣe, mo rí pé ẹ̀mẹ́ta ni Ọ̀rúnmìlà wá sílé ayé.
Ó wá, ó lọ.
Ó wá, ó lọ, ó wá, ó lọ. Àkọ́kọ́ tó wá nígbà tí kò sí nǹkan kan ní ayé rárá, nígbà tí a kò tí ì dá nǹkan kan nílé ayé rárá, ó wá nípa ti ẹ̀mí gẹ́gẹ́ bí iṣẹ́ tí Olódùmarè rán. Olódùmarè ní kó nígbà tó délé ayé, gbogbo omi omi ló kún ilé ayé. Ṣùgbọ́n nípa àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ìtàn náà gùn díẹ̀, ṣùgbọ́n ká gé kúrú nítorí àkókò wa, Ọ̀rúnmìlà wáyé nípa ti ẹ̀mí. Ẹlẹ́ẹ̀kejì, ó wá nípa ti ara, ṣùgbọ́n nípa ti ara yẹn bí òjíṣẹ́ Olódùmarè ni ló ṣe wá. Nígbà àkọ́kọ́ tó wá yẹn, kò tíì sí èèyàn kankan ní ilé ayé, ó wá ṣe àtúntò ilé ayé gẹ́gẹ́ bí iṣẹ́ tí Olódùmarè gbélé lọ́wọ́. Ṣùgbọ́n èkejì tí ó wá yẹn, ó wá nígbà táwọn èèyàn ti wà nílé ayé, tí ẹ̀ṣẹ̀ kún nílé ayé, tí èṣù ń bẹ nílé ayé, tí ohun gbogbo ò lọ bó ṣe yẹ kí ó lọ, tí ohun gbogbo ò ṣe bí Olódùmarè ṣe fẹ́. Olódùmarè wá ń rán wá sílé ayé láti wá ṣe àtúntò ọmọ aráyé, láti wá sọ èròǹgbà ọkàn, láti wá ṣe ìjíhìnrere fún ọmọ aráyé, láti yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀. Ìyẹn ẹ̀kejì tí ó wá. Ó wá wá nípa bíbí tí a máa ń bí ènìyàn. Ọmọlé Ifẹ̀ ni Ọ̀rúnmìlà jẹ́ ní agbègbè kan tí wọ́n pè ní Òkè Gẹ̀tì, ibẹ̀ ni Ọ̀rúnmìlà ti wá. Àwọn kan Òkè Gẹ̀tì ni Ọ̀rúnmìlà ti wá, ṣùgbọ́n àwọn kan ní ọmọ Èkìtì ni, àwọn kan ní ọmọ Ilé Ifẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, bíbí ni a bí Ọ̀rúnmìlà tí Ifá fi yé wa ìpè bíbí la bí. Tó bá sọ pé ó rọ̀, oríṣiríṣi Ifá ló sọ fún wa pé Ọ̀rúnmìlà ti ilé ọ̀run rọ̀ wá sí ilé ayé. Ṣòtiyé Ifá níbi tí a ti bí Ọ̀rúnmìlà, Ifá Ògúndá méjì ó fi ibi tí a ti bí Ọ̀rúnmìlà, ó ní tó o bá jẹ́ kí o kí wọn rẹ́rẹ́, kí o kálájá, kí o kólódu, kí o káwòrò, kí o kákọ̀kọ́, kí o kọ́ta rírì ọdẹ ọlọ́fin, kí o kọ́ta rírì ọdẹ ọlọ́fin, kí o káta mátà sí ọdẹ ọlọ́fin. Àtàrírí tatata ó ta ní wọ́n pa wọ́n bòkìtì babajé, àtàrírí tatata wọ́n pa wọ́n bọ̀gbọ̀dọ̀ èsì, àtàmátà sí tatata ó ta ní ó ta erin aṣọ, erin fọwọ́ fúwó tán, owó sì gbàgede ọlọ́fin, wọ́n ní kó pa wọ́n pa, wọ́n ní kó ya wọ́n ya, wọ́n bá gbùdù àlà, wọ́n ṣí gbùdù àlà, wọ́n bá gbàdému tọmọrí ti yerí, wọ́n ṣí gbàdému tọmọrí ti yerí, wọ́n bọ́ ọmọ tuntun ròjòròjò, wọ́n wọ wọ́rẹ́ ọ̀tún, wọ́n bá gbàjọ ikin ifá mẹ́jọ, wọ́n wọ rẹ́rẹ́ òsì, ẹsẹ̀ ifá tí ó gùn. Ṣùgbọ́n ọmọ tuntun tí wọ́n bá nínú igbá yìí ni Ọ̀rúnmìlà.
Ó dà ẹ ní tẹ́ bá dé ọjà dánu dúró díẹ̀ náà, ká tó fẹsẹ̀ rájú, tá a bá padà dé a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò nǹkan níta wáyé.
Mo ti bọ́ lọ́wọ́ amúnisìn gbogbo tí ń fi rọ́gbọ́n níjẹ́, mo ti sa àbẹ̀fẹ́ òtítọ́ tó máa kàn gbogbo onírọ́ lára pátápátá porongodo. Ọ̀rúnmìlà ti fẹ́ atẹ́gùn ńlá dé kí gbogbo elélùbọ́ tó yẹra kúrò lọ́nà. Gbogbo ohun tẹ́mi ṣe ní kọ̀kọ̀ ò pamọ́, gbogbo ènìyàn ti rí ìdí ọ̀rọ̀ o. Fátósìn akéwì kí fákàndódó dé, ẹ̀yà mi létí inú tọ́mọ ejò ń lò. Mo wá tèmi ti kí ńlá ti máa mú gbá agogo lẹ́nu, kẹwàá dúró ló tọ́ láti gbọ́ bí kí ńlá yóò ṣe gbá agogo lẹ́nu. Èyí òtítọ́ dé tó máa tú òkété àṣebi jáde ní o. Àgbàyàgì àgbàyàgì ọ̀rọ̀ rèé fún gbogbo ẹni tí ń búkú lẹ́kùrọ̀ pátákó. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ṣé bóṣù mẹ́sàn-án síwájú laláboyún fi ń ronú ọjọ́ kan ṣoṣo báyìí níbi mo ti lóyún ọ̀rọ̀ yìí sínú tipẹ́, òní gangan lọ́jọ́ ìkúnlẹ̀. Ọ̀rọ̀ bójúbójú mo fẹ́ wí o, ànọ́rọ̀ gbogbo ẹni tí ń ṣe bójúbójú mo fẹ́ sọ. Bójúbójú o, ẹ má wulẹ̀ ní olóró ń bọ̀ rárá torí kì í ṣeré ọmọdé ọjọ́ òun mo wí. Bí mo bá pé bójúbójú kì í ṣeré ìdárayá ilẹ̀ Yorùbá ni mo túmọ̀ lọ́rọ̀. Bí mo bá wá ní bójúbójú, ẹ mú gègé ohun tákàǹdà dání kẹwàá gbọ́rọ̀ lẹ́nu Fátósìn akéwì tí fákànlódo ẹ̀bọra ọmọ tí ń gbórí afẹ́fẹ́ takò aṣebi ẹbí tí wọ́n jápa yalúlẹ̀ gbè. Ọmọdé ni mí, n kò sì ní fi gbá kan bọkọ̀ nínú gẹ́gẹ́ bí ohun tí Fákọ̀ wa tí ń bẹ nínú ìwé odù mímọ́ tẹ́lẹ̀sìn ìbílẹ̀.
Gbogbo ohun tí bójúbójú bá jámọ́ ni máa mú kọrin mọ́. Ẹ ǹlẹ́, ẹ sì kú lé ń bẹ̀ yẹn, ẹ̀yin ènìyàn.
Ń tẹ̀síwájú, wọn náà ṣí ọmọ rí igbá tán bá ń bẹ̀ ẹ̀ ń pè ní Ọ̀rúnmìlà, gẹ́gẹ́ bí Awúṣọlá Ifátósìn ṣe ń ṣe lálàyé. A ní tó ní í ṣe pẹ̀lú Ifá àti Ọ̀rúnmìlà, òun náà la ṣì ń gbé yẹ̀wò, torí tọmọdé ò bá mọ̀wé lọ́wẹ̀ tí ò mọ̀wé lówè, kò sí ní tó burú tá a bá já ìwẹ̀ sọ́tún, tá a já ìwẹ̀ sósì, pàápàá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká lára wa lọ́yẹ̀. Ẹni ẹsẹ̀ fáwọn wa sọ pé ńgbà tán máa ṣí.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá ikin 16 lọ́wọ́ ẹ̀, mẹ́jọ lọ́wọ́ ọ̀tún, mẹ́jọ lọ́wọ́ òsì. Ikin ló wá papọ̀ tó wá fi dá Ògúndá Méjì. Ṣùgbọ́n nípa bí a ṣe gbé ọmọ yẹn jáde, ọmọ yẹn jẹ́ ọmọ bí ọmọ ìyanu. Bí èèyàn ṣe ń bí ọmọ ní ọ̀nà ìyanu, bẹ́ẹ̀ ni a ṣe bí Ọ̀rúnmìlà wá sílé ayé ní ọ̀nà àrà. Lẹ́yìn tó dàgbà tán ló ṣẹ̀ wá ń ṣe bí àwọn èèyàn ṣe ṣe, ló ṣẹ̀ wá ń tún ṣe ìjíhìnrere náà pẹ̀lú. Nítorí náà, ọ̀rọ̀ ní Ifá, àṣẹ ọ̀rọ̀ ní Ifá, ènìyàn ní Ọ̀rúnmìlà, òjíṣẹ́ Olódùmarè ní Ọ̀rúnmìlà. Kọ́ màmá gbé méjèèjì sí ara wọn.
Ọ̀rúnmìlà ló ń lo Ifá.
Ló ń lo Ifá Gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀.
gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀. Ó dà, tó bá rí bẹ́ẹ̀, Ọ̀rúnmìlà tó dàbí ẹni tí máa lo Ifá.
Tó ń lo Ifá, nítorí pé ó ń lo Ifá yẹn ni wọ́n ṣe ń pè ní bàbá Ifá.
Torí pé Ifá ló máa ń lò.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè pè yín ní bàbá Gbangbadẹkùn, ètò Gbangbadẹkùn, nítorí pé ẹ̀yin ni atọ́kùn Gbangbadẹkùn. Wọ́n wá ń pè Ọ̀rúnmìlà ní Ifá nítorí pé ó jẹ́ bàbá Ifá.
Bàbá ẹni tó ń lo Ifá.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, Ọ̀rúnmìlà wọ́n ti lo ìgbà, wọ́n sì ti papòdà.
Ní wọn, Ifá ò kú o. Ifá lọ.
Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà ò kú. Ifá lọ sílé olókun ni òde mọ́.
Ifá lọ ilé olókun.
Olókun ni òde mọ́.
Kì í ṣe pọ́pù.
Kì í ṣe pé ó kú, kì í ṣe pé wọ́n gbẹ́ ibì kan tó sin àbí tó ṣe. Ifá re ilé olókun tó kò dé mọ́. Ó dẹ̀ ní ẹni a bá rí ẹ máa pè ní bàbá, nítorí pé Ọ̀rúnmìlà mọ̀ ẹ́ pé àwọn òjíṣẹ́ míì ń bọ̀ lẹ́yìn òun.
Wọ́n rí ilé olókun.
Wọn ò dé mọ́.
Ọ̀dẹ́ mọ́.
Ẹni a bá rí ẹ máa pè ní bàbá. Ẹsẹ̀ fá tó gùn inú ìwòrì méjì ni ẹsẹ̀ fá yẹn ti kọ́ wa.
Ìyẹn náà wà. Ó dà, àwọn tá a wá wà tá a jọmọ Yorùbá, báwo la ṣe lè máa lo Ifá?
Bẹ́ẹ̀ni. Àdá fún wa. Ṣe rí àwa tá a jẹ́ ọmọ Yorùbá, Ifá wúlò púpọ̀ fún wa nígbà ọ̀nà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ wúlò ẹ̀ nítorí pé àwòrán burúkú tí a ti yà sí wọn lọ́kàn láti ẹ̀sìn míì. Tí o bá máa ṣe nǹkan, béèrè lọ́wọ́ Ifá. Ẹlòmíì máa máa wọṣọ pupa, kò ní mọ̀ ẹ́pà aṣọ pupa tó ń wọ̀ yẹn, òun ló ń da ilé òun láàmú, ní da ayé ẹ̀ láàmú. Ẹlòmíì á gẹ irun gẹ̀gàgà sórí, kò ní mọ̀ pé ilé ayé òun tí ò rojú, ara irun tí òun tó wà lórí òun yẹn ló ń ṣokùnfà. Ẹlòmíì á fẹ́ ṣe ìgbéyàwó láì béèrè nǹkan kan, láì ṣe ìwádìí lórí ẹ̀.
Ó sì yẹ ká béèrè, ká
Wá sì yẹ ká béèrè, ká ṣe ìwádìí. Orí ọmọ tẹ̀tì torí ẹ̀ pa màálù tẹ́ ṣe gbogbo ẹ̀ kò fariwo, ṣùgbọ́n báwo lẹ ṣe máa mọ̀ nígbà tí a kò bí fálèrè? Ẹ wàá pariwo lórí ọmọ ọlọ́mọ tán, ọlọ́mọ má jẹ́ kí a rí kò ṣe dáadáa, nǹkan ní àwa dé ẹ̀nà ayé ni, láì mọ̀ pé àfọwọ́fà ni. Ifá wà ń bẹ̀ fún ìwúlò gbogbo wa ni. Ifá ò lè so ò lè débi fáǹsì kan sọ pé kó má ṣe ẹ̀sìn míì mọ́, ṣùgbọ́n àwọn ẹ̀sìn tó kù ló lòdì sí Ifá.
Ṣé n tẹ́ ń sọ ni pé tó bá jẹ́ lẹ́sìn báyìí ni mí, mo tún lè jó nífá náà?
Ó lè jó nífà. Ifá ò kì í ṣe ẹ̀sìn ní Ifá náà, ṣùgbọ́n Ifá kì í ṣe fún gbogbo èèyàn ni. Kò yọ ẹ́ sọ́tọ̀, kò yọ èèyàn kankan sọ́tọ̀, nítorí pé bí a ṣe máa máa gbé ìgbésí ayé wa ní ọ̀nà tó máa rọrùn, tí a kò ní rí jàǹbá, tí a kò ní rí èèmọ̀, òun ni Ifá wà fún. La ṣe ń béèrè ohun gbogbo lọ́wọ́ Ifá kó tó di pé a ṣe. Ẹlòmíì tó fẹ́ yàwó pupa tó rò dúdú, wọ́n dẹ̀ jọ ń fẹ́ra wọn, kò sí ọmọ láàrin wọn, wọ́n ṣe wàhálà títí tí wọn ò rọ́mọ bí. Wọn ò mọ̀ pé àwọ̀ lásán yẹn tó táwọn méjèèjì jọ jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, òun ló ń dà wọ́n láàmú.
A máa wáyé bẹ́ẹ̀.
A máa wáyé bẹ̀ dáadáa, ṣùgbọ́n nípa tí wọ́n bá lọ béèrè lọ́wọ́ Ifá tàbí tí wọ́n lo Ifá lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, Ifá sọ fún yín pé ẹ̀yin méjèèjì o, ẹ kò lè ṣe kí ni, ẹ kò lè bá ara yín dọ́gba nítorí àwọ̀ lásán. Mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ ní oní nǹkan tí ó ń ṣẹlẹ̀ láti mọ bí Ifá ṣe wúlò sí. Ẹni tó bá wà tí ò bá ń béèrè nǹkan kó tó ṣe, mi ò lè, mi ìfẹ́ sọ nǹkan míì, ṣùgbọ́n Ifá wúlò fún wa púpọ̀.
Láti wá béèrè nǹkan lọ́wọ́ Ifá, ṣọ́wọ́ babaláwo láti máa béèrè, ṣọ́wọ́ agbègbà ni, ṣọ́wọ́ ẹlẹ́rìndínlógún ni, ṣọ́wọ́ oníṣègùn ni, àwọn wo gan ló lẹ́tọ̀ọ́ tá a bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ifá tán láti tọ̀ lọ?
Á dà fún yín. Ṣe rí ilé ayé yìí ti pàápàá jùlọ lórílẹ̀‐èdè tàwa yìí, nǹkan ti da ká má sọ̀kan yòókù. Ọ̀pọ̀ ti ń mú.
Iṣẹ́ babaláwo tàbí babaláwo kì í ṣe iṣẹ́ tí èèyàn kan lè fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú. Iṣẹ́ tí a kọ́ ni, ohun tí a kọ́ ni, ohun tí a mọ̀ ni. Mo lè mo máa sọ̀rọ̀ kan pé tí èèyàn bá jẹ́ professor nílé ìwé ẹ̀kọ́ gíga, àtẹni tó kọ́ Ifá, tó kọ́ dójú àmì, tó kọ́ débi tó mọ̀ ń dé, ó yẹ kí a máa gbé òṣùwọ̀n wọn sẹ́gbẹ̀ẹ́ kan náà ni pé wọn ò jura wọn lọ. Ibi tí bí Ifá ṣe jẹ́ ohun pàtàkì sí fún ẹni tó bá mọ̀ ọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí láti dáhùn ìbéèrè yín, ẹni tí ó bá máa ṣe àyẹ̀wò ní ọ̀dọ̀ babaláwo, kó wo bẹ̀ dáadáa. Ẹ lè fẹ́ ṣàyẹ̀wò lọ́dọ̀ babaláwo kẹ má rí ikin, kẹ má rí ọ̀pẹ̀lẹ̀, kẹ má rí ìbò, kẹ má rí ọpọ́n Ifá, kẹ má rí yẹ̀rọ̀sùn, kẹ má rí ìrọ̀kẹ́ Ifá, kẹ má rí àgbèrè Ifá. 16 ara Ifá ni, ara èròjà Ifá ni. Ṣùgbọ́n nítorí pé ìyàwó Ọ̀rúnmìlà kò lè kó Ifá dá ní Ọ̀rúnmìlà ṣe wọ 16 fún un. Ìyẹn ò wá sọ pé kí ẹ pe 16 yẹn ní Ifá o. Tí ẹ bá máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá, ẹ tọ̀ babaláwo tó mọ̀ dójúdójú, ẹ tọ̀ ọ́ lọ, nítorí pé wọ́n pọ̀ ń ta tí wọ́n kàn ń jẹ́ babaláwo tí wọn kì í ṣe babaláwo, nítorí pé wọn kò kẹ́kọ̀ọ́ tó yege nípa rẹ̀.
Tó wàá dúpẹ́ lọ́wọ́ àlejò wa Awóṣọlá Ifátósìn. Mo lérò pa àti ní nǹkan kan tàbí méjìdínmú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí ìtajíròrò, ìyẹn ìbáṣepọ̀ Ọ̀rúnmìlà àti Ifá. Wọ́n ti jẹ́ kó yé wa báyìí wípé òjíṣẹ́ òun ni Ọ̀rúnmìlà, nígbà tí Ifá jẹ́ agbára ọ̀rọ̀ tàbí àṣẹ ọ̀rọ̀ tí Ọ̀rúnmìlà ń lò. Ẹ̀ bá ṣe wá ń dágbére kan báyìí, gbólóhùn kan fún gbogbo àwọn tó ń wò wá, pàápàá lásìkò tá a wà yìí, nípa Ọ̀rúnmìlà àti Ifá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ẹ ṣeun gan. Àmọ̀ràn mi fún gbogbo ojú tó ń wò mí àti ojú tó yìí máa wò ó, òun ni wípé kí a máa béèrè ohun gbogbo kó tó di pé a ṣe, torí Ifá ni mo lè béèrè kún béèrè, mo lè béèrè kún béèrè, mo lè béèrè ọ̀rọ̀ kí n rídìí òdodo dífá fún ewé tí ń ṣọmọ ọ̀sán yẹn, abùfẹ́ bọ́ra tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún. Ǹjẹ́ àgbàṣègùn tí ń bá owó ṣèlérí o bára pétu, a sì pa àyín dànù. Gbogbo pátápátá la máa rẹ́yìn ọ̀tá tí a máa rí ẹ̀yìn odi, a kò ní ṣẹ́kù, a kò ní ṣẹ́rùn, gbogbo àdáwọ́lé wa yóò máa yọrí sí èrè. So àmọ̀ràn mi ní kúkúrú òun ni pé ká máa béèrè ohun gbogbo kó tó di pa ṣe, ká máa bu ara wa mọ́lé, kí a béèrè nǹkan kó tó di pa ṣe. Tá a bá máa ṣègbéyàwó, ẹ jẹ́ á béèrè. Tọkọ wa bá, tọmọ wa bá fẹ́ fẹ́ ọkọ, ẹ jẹ́ ká béèrè. Tí a bá rí nǹkan tó ń rú wa lójú, ẹ má jẹ́ á sọ pé ẹ jẹ́ máa rọ́jú, ẹ jẹ́ máa rọ́jú. Ká máa béèrè sí lọ́wọ́ ẹni tó tọ́ àti lọ́wọ́ ẹni tí ó yẹ, nítorí pé onírọ́ ti pọ̀ ní ìta báyìí.
Lórí ọ̀rọ̀ àwọn ẹni tó wá tó àtẹni tó yẹ yẹn, kí wàá lẹ ní sọ sí i, torí ọ̀rọ̀ rẹ̀ láàdá kan mọ̀ yìí, ẹ̀sìn ní Ifá rè kì í parọ́. Nípa fẹ́ lọ bí sìrè ní ìsòótọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀pẹ̀lẹ̀ òṣèké oníkìní ò sí. Ṣe rí, tí a bá máa béèrè ohun gbogbo lọ́wọ́ Ifá tàbí tá a bá máa béèrè ohunkóhun lọ́wọ́ Ifá, ẹ jẹ́ kí a tọ̀ babaláwo lọ. Tí ẹ bá gbọ́ pé ènìyàn kan jẹ́ babaláwo, ẹ gbìyànjú láti débẹ̀ náà. Tí ẹ bá ti débẹ̀, kí láwọn nǹkan tí ẹ fi máa mọ̀ pé babaláwo òtítọ́ ni? Nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀, ǹjẹ́ ṣó kí Ifá dáadáa? Ohun èèyàn lè má dùn nífa, torí gbogbo akọni bákan tó dẹ̀ máa gbọ́ Ifá dáadáa. Àyíká ńkọ́? Báwo ni àyíká abẹ ṣe rí? Ṣé kì í ṣe ibi tí ó ń bẹ̀rù, tó ń já èèyàn láyà tàbí tó ń jẹ́ kéèyàn bẹ̀rù? Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ rí pé ẹ lè rí èrè gàgàrà nílé babaláwo, ẹ lè rí ohun.